Ṣé kó lè padà rí bẹ́ẹ̀? Bí bẹ́ẹ̀ ṣe ń máṣọ nígboro tẹ̀ ń ṣe party, a tún lè mú ní lepers colony. Màmá yìí, mi ò rí wọn bí rí. Alájà yìí. Torí wọ́n rẹwà púpọ̀ púpọ̀. Kódà bí mo ṣe ń wo wọn ìgan, yẹ kí n bá wọn wọ́kùnrin láti ìlú yìí. Màmá.
Mọ̀ gbà wá.
Kí ló dé?
Kò séyìn lẹ́nu rẹ̀.
Ṣé yín lọkùnrin fẹ́ gbà ni?
Ẹja lọ.
Ẹlòmíín wà, ó ju bàbá yìí ló sì ń rìn náà. Bàbá ọjọ́ àwo, ẹ máa bọ̀. Àbó òrí tí bàbá ọjọ́ àwo jù ni. Mo nínú bọ́lọ̀ ń ṣe kẹ́yìn tó méjì rọ̀gbàrọ̀gbà.
Méjì ni tí mo ń sáàfù.
Ẹ́?
Tí mo ń sáàfù.
Ẹni pé?
Tí mo ń sáàfù.
Mo kí obìnrin tó ń ṣọjọ́ ìbí lónìí tó ṣàtọ́kùn bí mo ṣe débí. Obìnrin yẹn ti sọ fún mi, ó ti tó bí oṣù 2. Ó ní tó bá di ọjọ́ ìbí àwọn o lé ní on the 24, báwọn fẹ́ kí n wá sí lepers colony.
Ètò ẹ̀, ọ̀rọ̀ ẹ̀, bó ṣe dùn ló ń kọ́ ni lọ́gbọ́n tó ayé ń fẹ́. Tó bá ṣètò lórí rédíò.
Ṣé bó lè padà rí bẹ́ẹ̀ ṣá? Ṣé pé ó lè padà rí bẹ́ẹ̀ ṣá? Wípé kí Ọlọ́run fún èèyàn ní ìmísí kan, kó máa ṣiṣẹ́ lórí ìmísí náà, kó sì máa nírètí pé níwọ̀n ìgbà tó jẹ́ pé Ọlọ́run lòun ń ṣe fún, ojú òní tìun. Ṣó lè padà rí bẹ́ẹ̀? Ṣó lè padà rí bẹ́ẹ̀ ṣá? Pé bó ṣe ń ṣẹlẹ̀ nígboro lára àwọn tó jí pépé, ó lè tún ṣẹlẹ̀ lára àwọn tí ayé rò pé wọ́n patì sójú kan. Ṣé ó lè padà rí bẹ́ẹ̀ ṣá? Ọjọ́ òun náà ń rè bí àná. Ọjọ́ yẹn jẹ́ ọjọ́ tó ń ṣe World Leprosy Day. Ṣé kó lè padà rí bẹ́ẹ̀? Pé àwọn kan nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ sí wá síbí, wọn ò lo wheelchair. Ṣé pé wọ́n lè padà tún lo wheelchair níbí ṣá? Ṣó lè padà rí bẹ́ẹ̀ ṣá? Bí wọ́n ṣe ń rà á fáwọn tó wà ń gbòòrò, ó kun àwọn náà nìyẹn o. Ṣùgbọ́n tó ń jẹ́ dùnnú tèmi jù ní gbogbo ìgbà rèé, kò sígbà tí mo fẹ́ wá síbí tára mi kì í yá gágá. Ṣé pó lè padà rí bẹ́ẹ̀? Bí bẹ́ẹ̀ ṣe ń máṣọ nígboro tẹ̀ ń ṣe party, a tún lè mú ní lepers colony. Ṣé pó lè padà rí bẹ́ẹ̀? Mo máa ń sọ fáwọn èèyàn pé owó tá à ń fún àwọn èèyàn kì í ṣòun ló fẹ́ là wọ́n. Ẹni tá a pàdé lọ́jọ́ kan tá a fún 20,000 jọ, ṣé kò ní ná tán ni? A kò ń ṣe ìtọ́lọ́run ní ká ṣe ni. Ọlọ́run ló ń ran ẹ̀dá lẹ́kún dọjú alẹ́, kì í ṣe èèyàn. Èèyàn lè gbé débì kan kó rẹ̀ toró ń rẹ̀yàn. Bẹ́ẹ̀nìkan bá sọ fún ẹ pé kò ń rẹ olóore, irọ́ ló ń pa o. Ọlọ́run ní kọ́rọ̀ ẹ má rẹ̀ o. Kì í sì ṣe pé òun olóore ń gbà mí, ṣùgbọ́n àwọn bùkátà míì téèyàn ò fọkàn sí tó bá dé, kí lèèyàn fẹ́ ṣe? Ṣé lọ́rọ̀ olóore dàbí ọ̀rọ̀ ìwé mọ́tò, ó máa ń expire, táyà máa ń expire, ṣùgbọ́n nìkan tí kì í expire lèmi fara lé, Ọlọ́run ni. Ìdí nìyẹn tó fi jẹ́ pé jókòó ta jókòó ìkọlà máa jókòó, gbogbo apáta oníkálukú máa gbàgẹ̀ ibi tá a fẹ́ jókòó sí nìyẹn. A fẹ́ fi ẹ̀yìn sọ àpáta ni. Màmá yìí gangan, èní ni màá rí ẹnìkan tó máa fún màmá yìí lówó oṣù. Bí Ọlọ́run bá fi sí ẹ lọ́kàn, bí ọkàn ẹ bá rọ̀ mọ́ láti máa fún wọn ní owó lóṣooṣù, bá mi ṣe. Ẹ má bínú o, ibi tá à ń lọ nìyẹn. Ẹni tí ò bá lè gbágẹ̀ ẹ̀, máa bá gbé. Mi ò fẹ́ ká lo bí ibẹ̀, mo fẹ́ ká lò. Mò ń bọ̀ ká tó dìde. Màmá yìí, mi ò rí wọn bí rí. Alájà yìí. Gbogbo ohun tó ń dí ẹ lọ́wọ́, gbogbo ohun tó dàbí òkùnkùn tàbí ohun táyé ta sí ẹ lójú tó lóore òfin rí ẹ, Ọlọ́run á mú kúrò lénìí. Ọlọ́run gbọ́, mi ò rí ìyá yìí rí, mi ò rí wọn rí, torí wọ́n rẹwà púpọ̀ púpọ̀. Kódà bí mo ṣe ń wo wọn ìgan, yẹ kí n bá wọn wọ́kùnrin láti ìlú yìí. Màmá.
Mọ̀ gbà wá.
Kí ló dé?
Kò séyìn lẹ́nu rẹ̀.
Ṣé yín lọkùnrin fẹ́ gbà ni?
Ẹja lọ máa jẹ.
Arábìnrin kan ló ń sọjọ́ ìbí lénìí. Mo tún ti káṣọ tuntun wá fún yín. Arábìnrin yẹn tún ní kí n daṣọ àṣírí bò yín. Sórí gbogbo ìwọ tó ń wètò yìí fúngbà àkọ́kọ́, lepers colony láwa yìí.
Kò dẹ̀ ń sú mi, kò ń rẹ̀ mí láti máa wá bí. Ẹ má bínú, mo fẹ́ ká gbàgà bẹ̀ yẹn, ẹ̀mí yẹn ní ká lọ síbí, ká wá kọ̀yìn sápàtà yẹn.
Kásìdí ọmọ ológo ara, Kásìdí ọmọ ológo àgbáyé, Kásínàtìdí ọmọ ológo tó sweet, Kásìdí ọmọ ológo àgbáyé. Adìyẹlé tó jẹ́ ni ló jẹ́ kó dé tú ọlọ́dẹ nù, bá parọ́ dánwò wọ́n ti fi jiyàn alẹ́ o. Ṣúgà iyọ̀ àdìtú ni, ṣúgà iyọ̀ àdìtú ni, ṣúgà iyọ̀ àdìtú ni.
Gbogbo èèyàn pátá wọ́n ń kága wọn, ẹni tí ó lè gbága ẹnìkan bá gbé, ṣùgbọ́n wá ku ẹnìkan, kò sẹ́ni tó máa ti òun bí tóun wà. Ilé ayé tá a wà, ilé ńlá ni. Ah, gbogbo ìwọ tó ń wò mí lásìkò yáyé ò ní dẹ́ dúró sójú kan. Arábìnrin kan, ìní lọ́jọ́ òbí tiwọn, àwọn ló ra aṣọ 28, gbogbo ìdílé tó wà níbí jẹ́ 28. Wọ́n á ní bá wọn fún wọn ní 5,000 ní ọjọ́ alẹ́. Ogun tó mú kán máa tìyàn kiri ò ní jẹ́ tiẹ̀ o. Ẹlòmíín wà, ó ju bàbá yìí ló sì ń rìn náà. Bàbá ọjọ́ àwo, ẹ máa bọ̀ níbi tọ́lọ́ ń kẹ́ bàbá yìí dé. Obìnrin méjì rọ̀gbàrọ̀gbà ló ń dẹ́yìn fún nínú ọgbà yìí náà ni. Ṣèborí kírọ̀sì bàbá ọjọ́ àwo, ọmọ oṣù October ni wọ́n dẹ mọ́ pọ̀ nínú àwọn olórin nílùú wọn ní àbóòrí tí bàbá ọjọ́ àwo jù ni mo nínú bọ́lọ̀ ń ṣe kẹ́yìn tó méjì rọ̀gbàrọ̀gbà.
Méjì ni tí mo ń sáàfù.
Ẹ́?
Tí mo ń sáàfù.
Ẹni pé?
Tí mo ń sáàfù.
Má mà sá fún wọn. Ah, àdúrà máa ń tètè gbà lẹ́nu wọn. Ayọ̀ mi tún kún lè ní. Bàbá, ọjọ́ orí yín lọ́ọ̀tọ́ báyìí, kí ló máa dì báyìí?
73 la ṣe lọ́dún 2 sẹ́yìn.
That means you are going to be 75 this year.
Yes.
Aṣọ tí bàbá yìí náà wọ̀ lára aṣọ tá a ti pín wá bí ni. Gbogbo ìwọ tó ń wo ètò yìí pátá látàárọ̀ títí dọjọ́ alẹ́, ayé ò ní rìn ẹ́ ní hòhò. Ṣẹ́rúbìnrin kan wà ní lọ́jọ́ òbí ẹ̀. Obìnrin lórí ohun tí Alhaja Sekinat Lawal tí wọ́n ṣe, wọ́n wá ní bó ṣe wà wọ́n káwọn ṣe bẹ́ẹ̀ dé wọn náà ni. Wọ́n ní kí n fún gbogbo àwa tá a wà ń bí. Ìdílé mélòó ló wà ń bí? Secretary, ẹ̀yìn dà?
28 ní sà.
28. A ṣèṣílé, a ṣèyàwó, a ṣọjọ́ òbí, à ń ṣètò gbogbo àdẹ̀wọ́ṣọ kan náà. Ẹ pàtẹ́wọ́ fọlọ́run. Afẹ̀yìntì àpáta lónìí, gbogbo ẹ̀yin tẹ̀ ń wo ètò yìí pátá, Ọlọ́run ò ní yọwọ́ lọ́rọ̀ yín. Ṣẹ́rí lórí YouTube Katsina tí lẹ́nujọ́ mẹ́ta yìí là ń kó àwọn iṣẹ́ wa sí. Ìyá mi, ẹlòmíín wà ń bí láàrin yín, ohun tọ́lọ̀ ń ṣe fún un tó rò pé ó dáhùn dúró sójú kan, ohun tẹ́lòmíín tó wà ń gbòòrò ń fèsì, ẹni tó wà bí a máa dúpẹ́ tiẹ̀. Ah, ẹlòmíín a máa dúpẹ́ tiẹ̀. A ní mo rí ọkùnrin rọ̀gbàrọ̀gbà tó rẹwà, gbogbo ohun tẹ́ ẹ daṣọ bò pátá yìí lòún sílẹ̀ tó wá ń fi ń ṣe sàrà lẹ́gbẹ̀ẹ́ títì.
Olúwa o.
Ọmọ ìyá wa Táíwò Òjìkùtùrè, ìyá ìjìrẹ́ òyìnlá kí oṣù kẹwàá lọ́jọ́ ìbí tiwọn náà. Ṣẹ́rí arábìnrin tó ń ṣe ọjọ́ ìbí yẹn ní má dárúkọ òun. So aṣọ 28 tuntun míì la tún mú wá fún yín. Tá a bá pàdé èèyàn lójú títì, tá a bá fún ní 10,000 tó ti jẹ gbèsè tẹ́lẹ̀, tó san gbèsè tó máa jẹ, tó ná ìtókù, owó yẹn ti tán. Ṣùgbọ́n ẹni tá a daṣọ bò, tó gbìyànjú, tá a tún fún lówó, tó fi rán tó ránṣọ télọ̀, ẹ jọ ìgbà ó ní màá rí tí mi ní sọpáṣọ yìí rè. Ṣé báṣọ tá a fi ṣọdún kejì lélẹ́yìí, aṣọ kejì tá a mú rè, aṣọ yìí ti tó bí ọdún 2 náà. Sójọ bí wọn náà bá ń wo ètò yìí, ó lè daṣọ àṣírí bò àwọn ènìyàn. Kì í ṣe bí nìkan o, a máa ń pín káàkiri ni. 28 ní gbogbo ìdílé tó wà ń bí. Mo wà láàrin wọn lónìí, mo tún ń pín aṣọ lórúkọ lọ́jọ́ òbí òní. Arábìnrin, o ò mà ní mọ sàárè ọmọ o. Arábìnrin, ayé òní dẹ́ dúró sójú kan. Ọlọ́run ò dẹ̀ ní tú ẹ láṣìírí. Àṣírí ẹ ti ń bò láàárọ̀, á bò lọ́sàn-án, á tún bò lọ́jọ́ alẹ́. Àṣírí ẹ ti ń bò láàárọ̀, Á bò lọ́sàn-án, á tún bò lálẹ́. Ìwọ obìnrin tó ń sọjọ́ ìbí lónìí, ó ní kí n má dárúkọ ẹ, ó fowó ránṣẹ́, ó ní lepers colony ní kí n bẹ́ẹ̀ kó wá. Èmi náà tẹkọ̀ létí, mo níṣẹ́ tọ́lọ́run ọba fi rán mi ni, ó sì ń jẹ́ kó rọrùn fún mi láti ṣe. Ǹjẹ́ obìnrin tó ń sọjọ́ ìbí lónìí, Ọlọ́run mọ̀ ẹ́, ó ò ní dolówó àná o.
Ẹ ṣé o.
Ó ní ká má dárúkọ òun o.
Ẹ ṣe àdúpẹ́ o.
Oníkálukú máa bá mi ṣàdúrà fóbìnrin yẹn ní lọ́jọ́ ìbí ẹ̀.
Gba ọdún ọdún
Bá ń ṣàdúrà fún ẹ̀ ní lọ́jọ́ ìbí, Ọlọ́run á daṣọ àṣírí bò ó.
Láti ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Ó máa lọ o, kò ní relẹ̀ o.
Gba ọdún ọdún kan.
Òun nìkan ni ọmọ ìsìnkú.
Bí ìwọ náà bá ń wo ètò yìí, bí Ọlọ́run bá fi síwọ náà lọ́kàn pé o fẹ́ máa bá wa dá sí i láti ra àwọn aṣọ wa yìí fún àwọn arúgbó, ìwọ náà lè bá a ṣe bẹ́ẹ̀.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM1 39 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.
Sọ arábìnrin yẹn ló ra aṣọ. Mo ní gbogbo àwọn tó wà níbí jẹ́ 28. Owó náà sì rèé. Àwọn kan ò lè bọ́ta, inú ilé ló ń wà, yàtọ̀ sáwọn tó wà níbí. Mélòó ni gbogbo yín sà?
28 ni sà.
20 Ìyá mi, mi ò rójú tí ń rí.
8 ni sà.
Ẹ gbọ́, mo ní kí n bá yín wẹ́ nìkan bóyá ẹ lè fẹ́ máa jẹ ẹyin. Ẹyin, ẹyin. Ẹgbẹ̀rún márùn márùn lobìnrin yẹn ní kí n fi sí.
Ẹ ṣé o, láwọn àbùkù àwọn náà.
Wọn lápò ṣé o, ọ̀ ní ṣé o.
Ẹ ṣé, Olúwa máa bùkún wọn o. Olúwa fọ̀pọ̀ rọ́pò. Olúwa ràn wọ́n lọ́wọ́.
Ọjọ́ àwọ̀, ọjọ́ àwọ̀.
Ẹ sà, ẹ ṣé o. Ẹ dúpẹ́ o.
So ó yá, àwọn mẹ́rin tó wà nílé tí wọ́n rè. Mélòó ni gbogbo nǹkan tá a deliver?
28.
28. Ètò yìí ń gbẹ́nu lé ọdún 5 báyìí o, ó ti lé lọ́dún 4 o. Nígbà tí ètò yìí sì máa pọ́dún kan, ibi tá a ti celebrate ẹ̀ rí. Kódà lára aṣọ wa ni mo rọ́mọ kékeré obìnrin kan tó tún wọ̀ lọ́ọ̀kan yìí. Ẹbí wọn náà bá ń wo ètò yìí, máa rántí ẹ̀kọ́ tí mò ń kọ́ ọ̀pọ̀ nu wa ni pé kò dáa kí ebi máa parúgbó kó tún máa rin ìhòhò. Obìnrin tó ń ṣọjọ́ ìbí lónìí, ẹ̀mí yá sọ̀pẹ̀ Ọlọ́run ní fọdún ìṣàṣemọ̀. Kíní kan wà tẹ́ ṣe fún mi ní nǹkan bí ọdún 3 sẹ́yìn. Bí a ṣe wá ń ṣètò ilẹ̀ mímu fún mi dúró sáàrin yín bí lónìí. Mo fẹ́ kẹ́yìn fúnra yín kẹ́ wá gbàdúrà fẹ́mi tọ́lọ́run lò yín náà. Lọ́pọ̀ ìgbà lèmi náà máa ń nídìí owó, ṣùgbọ́n mi nítorí pọ́n ní kí n fún yín lówó kémi wá nídìí owó kí n yọ owó mi ò ṣerú ẹ̀. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn látìlẹ́yìn ètò yìí látìgbà tá a ti bẹ̀rẹ̀. Àwọn kan wà, wọn ò fi ètò yìí lẹ̀ níṣẹ́jú kan, wọn ò fi lẹ̀. Ọlọ́run ò ní yọwọ́ lọ́rọ̀ yín. Ọlọ́run ò ní yọwọ́ lọ́rọ̀ yín. Ọlọ́run ò ní yọwọ́ lọ́rọ̀ yín. Màmá yìí, ẹ má gbàgbé màmá tí mo fi wọ̀nyí. Lọ́ tó bá ń wètò yìí, bí Ọlọ́run bá fi sí ẹ lọ́kàn.
Elizabeth Ọlárẹ̀wájú.
Elizabeth Ọlárẹ̀wájú. Owó tí ìjọba ń sọ fún wọn bí kéré, nǹkan dẹ̀ tí wọ́n gan. Epo petrol sì wọ́n ti ń ta 900. Ẹ jọ, ẹ gbàdúrà fẹ́mi náà. Má kọlù wọn.
Òkè ló máa lọ.
O ní ṣàṣetì lórúkọ Jésù.
Onífọwọ́ ẹ̀sìn kú ọmọ lórúkọ Jésù àti jáde.
Wọn náà bá àánú pàdé wa, rójú rere Ọlọ́run, wọn náà fàánú bẹ́ẹ̀
Ojú rere àti àánú Ọlọ́run á máa tọ̀ yín lẹ́yìn o. Ẹ ní ṣẹlẹ́yà lórúkọ Jésù.
Àmín. Mo kí obìnrin tó ń ṣọjọ́ ìbí lónìí tó ṣàtọ́kùn bí mo ṣe débí. Obìnrin yẹn ti sọ fún mi, ó ti tó bí oṣù 2. Ó ní tó bá di ọjọ́ ìbí àwọn o lé ní on the 24, báwọn fẹ́ kí n wá sí Lepers Colony. Obìnrin yẹn ní bàbá kan tó ń sanwó fún lóṣooṣù lórí ètò yìí, bàbá arúgbó 90 something years tí mo pàdé tó ń sùn àárín ọ̀dẹ̀, tá a sì gbálé fún bàbá náà lọ́dún náà. Láàárín ọ̀sẹ̀ kan, a lè rí bíi 500,000 fún bàbá náà. Láti ìgbà náà lóbìnrin ti ń sanwó oṣù bàbá yẹn. Èyí tálájà sẹ̀ kì í ṣe lọ́wọ́ rí nọ́mbà ní Mr. Cass, mo fẹ́ kẹ́ ṣerú ẹ̀ fún mi náà. Ṣé rí, kò sí oore téèyàn ń ṣe tó gbé. Ṣé wá rí, kì í ṣe gbogbo oore tá à ń ṣe ló ń mú èsì owó wá. Oore míì wà tá à ń ṣe tá a fi ń lékú dànù. Oore míì wà tá à ń ṣe tá a fi ń tọrọ nǹkan lẹ̀ fáwọn ọmọ wa. Oore míì sì wà tá à ń ṣe tó jẹ́ pé à ń ra ọjọ́ iwájú fáwọn ìran wa tó ń bọ̀ ni. Èmi náà ń ṣiṣẹ́ lẹ̀ fáwọn ọ̀ràn tèmi ni wípé nígbà tí àwa bá dàgbà, tá a bá lọ tán, kó lè máa sọ nínú àkọsílẹ̀ bí ọmọkùnrin kan jẹ́ Katsina ti Ṣúgà. Lẹ́yìn ìgbà tí mo wá bí, ọ̀pọ̀ iléeṣẹ́ ló ti wá bí o. Nígbà tá a tó ń bà tá a wá bí náà làwọn kan wá ṣomi. Kò lè kúrò nínú ìtàn, kò lè kúrò. Jọ, kí ló ń fàyè tiẹ̀ ṣe nínú gbogbo ohun tó bá dẹ̀ ń ṣe rèé? Má gbára léèyàn, gbára lọ́lọ́run, gbára lọ́lọ́run o. Ìyẹn tó jẹ́ kétò yìí sì máa lọ, tó sì máa máa lọ ni pé kò síjọ́ tó máa dí òkun tómi ẹ̀ máa gbẹ, kò díjọ́ tó máa sí dé ọ̀sà tán máa ní kò sómi bẹ̀ mọ́. Níwọ̀n ìgbà tó jẹ́ bí o ò mọ ọ̀nà tómi ń gbà wọnú àgbọn, ètò tèmi gbé dání iṣẹ́ lọ wo gangan lórí gbogbo social media, ó yàtọ̀ sí ti gbogbo wọn pátápátá. Ọlọ́run dẹ̀ ló ní kó rí bẹ́ẹ̀. Ǹjẹ́ ọlọ́jọ́ bí òní, ẹ̀mí yẹn á ṣọ̀pọ̀ ẹ̀. Ọlọ́run ní fọdún ìṣàṣemọ́ sọ̀lú ànánà bíi kẹrim. Tẹ̀gbìr.
Allahu Akbar.
Ṣúgà iyọ̀ àdìtú ni. Ṣúgà iyọ̀ àdìtú ni. Ṣúgà iyọ̀ àdìtú ni. Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀ o. Kás ṣúgà iyọ̀ àdìtú ni. Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀ o. Kás ṣúgà iyọ̀ àdìtú ni. Àní ṣúgà iyọ̀ àdìtú ni. Èèyàn tí ó mọ̀ ẹ tètè yá sọ fún. Ṣúgà iyọ̀ àdìtú ni. Ọlọ́run ló gbé tó yìí kalẹ̀ o. La ṣe fi ń ran àwọn ènìyàn lọ́wọ́ pé ṣúgà iyọ̀ àdìtú ni.
Laula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa, tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Now Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lú ra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.